Gbajúgbajà òṣèrékùnrin tó sábà máa ń kópa adẹ́rìn-pọ̀ṣónú tàbí aṣọ́géètì tó lóyìnbó ń pè ní gateman tàbí ẹ̀ṣọ́ ààbò security nínú fíìmù, ìyún Olú Olówógẹmọ tí gbogbo èèyàn mọ̀ sí Portable, ó mà ti sọ̀rọ̀ lórí ìdí tí kò fi sábà gbé fíìmù jáde àti ìdí tí ojú òun gan pàápàá tó fi ṣọ̀wọ́n nínú àwọn fíìmù tó ń jáde lásìkò yìí, tí Olú Olówógẹmọ tí gbogbo ayé mọ̀ sí Portable tó sì ti jẹ́ kó di mọ̀ pé nítorí pé òun ò lówó lọ́wọ́ mọ́ àti wípé nǹkan ò ṣẹnu re ìní ò jẹ́ kí òun lè gbé fíìmù jáde, àti pé ló jẹ́ kí ojú òun kó tún ṣọ̀wọ́n nínú àwọn fíìmù ilẹ̀ Yorùbá tó ń jáde ní àsìkò yìí. Bí wọ́n bá ń sọ ọ̀kan pàtàkì lára àwọn òṣèré tíátà ní ilẹ̀ Yorùbá tí wọ́n ti lórúkọ tí òkìkí wọn tó sì ti kàn dáadáa, ọ̀kan pàtàkì ní Olú Olówógẹmọ, orúkọ ìnagijẹ táwọn èèyàn sì fi mọ̀ ọ́n tó tún fi ń pè é òun ní Portable. Ọ̀kan pàtàkì lára àwọn òṣèré tíátà ilẹ̀ Yorùbá tó jẹ́ pé ilẹ̀ Ẹ̀gbá, ìyún ìlú Abẹ́òkúta, ìní wọ́n fi ṣe ibùjókòó, ìyún ìtàn pè ní Abẹ́òkúta Caucus, òun ni Olú Olówógẹmọ wà. Bẹ́ẹ̀ ló jẹ́ wípé òun àti àwọn òṣèré tíátà bíi Ọdúnládé Adékọ́lá, Fausat Balógun, Madam Sajẹ, Bọ́lájí Àmúṣán, Mr Latin, Ṣẹ́gun Ògúngbè àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tó fi mọ́ Owólabí Àjàsá tó máa ń kópa ọlọ́pàá nínú fíìmù. Gbogbo wọn ló jẹ́ pé ìlú Ẹ̀gbá, ìyún Abẹ́òkúta, ni wọ́n fi ìkàlẹ̀ sí, tó sì jẹ́ pé gbogbo àwọn fíìmù tó bá ń jáde ní àti ọ̀dọ̀ àwọn tó wà ní Ẹ̀gbá yìí, Olówógẹmọ ìyún Portable ó sábà máa ń kópa nínú ẹ̀. Bẹ́ẹ̀ ni gbogbo àwọn tí a dárúkọ ẹ̀ náà, àwọn náà sábà máa ń pe ara wọn sí fíìmù tí wọ́n bá ń ṣe. Ṣá o, láti ẹnu ọjọ́ mẹ́ta ẹni ojú Olú Olówógẹmọ ni kò ti wà nínú àwọn fíìmù tó ń jáde dáadáa mọ́. Bẹ́ẹ̀ ló jẹ́ pé òun fúnra ẹ̀ kò gbé àwọn fíìmù jáde gẹ́gẹ́ bó ṣe máa ń ṣe ní ayé ìgbà kan. Ṣá o, nínú ìfọ̀rọ̀wérọ̀ ẹ̀ tó ṣe pẹ̀lú Oyinmomo TV tí tẹlifíṣàn Yorùbá Tòótọ́ bá pàdé, níṣe ni wọ́n mà bí Portable lórí ọ̀rọ̀ yìí pé excuse sir, kí ló dé ojú yín mà ṣọ̀wọ́n nínú fíìmù, ẹ̀ kópa nínú fíìmù dáadáa bíi tìgbà kan mọ́, bẹ́ẹ̀ lẹ̀ tó ṣe àwọn fíìmù yín bíi ti ayé ọjọ́ sí mọ́. Àsìkò náà ni Olú Olówógẹmọ tí gbogbo ayé mọ̀ sí Portable fèsì, ó ní owó inú fà á. Portable lòun ò lówó lọ́wọ́ bíi ti ayé ìgbà kan mọ́. Portable jẹ́ kó di mọ̀ pé ní ayé ìgbà kan ó níye táwọn ná lé fíìmù, ṣùgbọ́n tí èrè yóò sì wá, ṣùgbọ́n tó ní tàsìkò yìí kò rí bẹ́ẹ̀ mọ́. Kódà ó lóun àti ọ̀rẹ́ òun Ṣẹ́gun Ògúngbè, àsìkò kan wà táwọn tiẹ̀ fẹ́ ya fíìmù táwọn ò ní owó, táwọn fẹ́ ya fíìmù tó sì láwọn ò ní ju ẹgbẹ̀rún lọ́nà 300 náírà, ₦300,000 lọ. Olú Olówógẹmọ ní gbogbo eléyìí ló fà á tóun ò fi lè gbé fíìmù jáde, ó sì tó fà á tójú òun tó fi ṣọ̀wọ́n nínú àwọn fíìmù tó ń jáde ní ilẹ̀ Yorùbá lásìkò yìí.